Ẹ kú ìkàlẹ̀ ẹ̀yin alára wa, ọ̀dẹ̀ ò dùn bí, gbogbo ilé ńkọ́? Èmi ọmọ yín náà ni Bàbá Mọ́ráyọ̀ Yorùbá Dùn Lédè ni mo tún dé lónìí. Mo tún mú ọ̀kan àti èjì wá fún wa láti kún kẹ́kọ̀ọ́, ká tún dà mọ́ àwọn nǹkan tí a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èwo mo mú wá lónìí? Àwọn òwe tí àwọn èèyàn máa ń pa tó jẹ́ pé àṣìpa ló fẹ́ẹ̀ pọ̀ jù nínú ẹ̀, òun ni mo ní kí n wá ṣe àtúpalẹ̀ ẹ̀ lónìí. Torí mo rí i pé ẹlòmíì á kàn pòwe, wọn ò ní mọ̀ ìtumọ̀ ẹ̀. Ló fi jẹ́ sí pé àwọn èèyàn máa ń pa oríṣiríṣi òwe tí kò yé wọn, tó jẹ́ pé àṣìpa ló fẹ́ẹ̀ pọ̀ jù. Èwo mo fẹ́ gbé yẹ̀wò lónìí, òun náà ni tí àwọn èèyàn bá ń sọ wípé lówe lówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní í jó o, ọ̀mọ̀ràn èèyàn ló mọ̀ ọ́n. Mo fẹ́ fèní sọ fún yín pé nínú ìwádìí ráńpẹ́ tá a ṣe, wọ́n jẹ́ kó yé wa wípé kò ń ṣe àgídìgbo, ògídìgbo ni. Lówe lówe là ń lu ìlù ògídìgbo, ọlọ́gbọ́n ní í jó o, ọ̀mọ̀ràn èèyàn ló mọ̀ ọ́n. Kí là ń pè ní ìlù ògídìgbo? Ògídìgbo jẹ́ ìlù tí wọ́n máa ń lù fún àwọn ọba gẹ́gẹ́ bí Aláàfin, tàbí tó jẹ́ pé àwọn aláwo, àwọn tí wọ́n gbọ́ ìlù yé, tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ bí àwọn awo, àwọn alágbára ìlú, àwọn olóyè, àwọn nìkan ló yé. Tán bá lù ú fọ́mọdé, kò ní mọ ohun tán fi ń ṣe. N tán ń pè ní ìlù ògídìgbo nù. Tó jẹ́ pé tọ́ba bá jáde láti ìpèbí tó ti parí orò, ìlù náà ná lù ná fi jẹ́ kí olórí ẹbí wọn mọ̀ wípé ọba yìí o, ó ti wẹ̀, ó yán kàìnkàìn kó tó ṣe ọba. So kò ń ṣe àgídìgbo o, ògídìgbo ni. Lówe lówe là ń lùlù ògídìgbo, ọlọ́gbọ́n ní í jó o, ọ̀mọ̀ràn èèyàn ló mọ̀ ọ́n. Ẹ ṣeun.